Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
2 years. And somebody has a lead. The person has not even pointed any accusing finger at anybody that is in the justice for Mohbad. He only presented a conversation which should have been explained. You see, if this person has actually come to just explain and not be defensive, this whole thing will not be like this. Now, with everybody, I didn't join early, everybody coming out antagonizing all these things that they and trying to define and define phone forensic. Okay, my question is this. What does the definition of phone forensic going to be bring to us? Or how is that going to lead us to what killed Mohbad? But the most important thing is somebody has been able to extract information between people that is malicious, that is suspicious, that doesn't make any sense. And of course, these are the things that will lead from one question, from one conversation to another, that will lead the police into whatever happened on that day. But now somebody has done this, and people that said are looking for justice, I don't get it, are now coming to antagonize this. Something is not right, guys. And I think, like, seriously, I think we shouldn't even spend our energy on these people because they are making a fool of themselves. People might be so silent and not saying anything, but people are listening. People that have wisdom, people that are knowledgeable, are all listening, and we can see that something is not right. And that's what I just want to say. And that Yomi Fabiyi, keep doing whatever you are doing, and anybody else that has any lead should continue to point us and the police into the direction, and let's look at it and let's stop being defensive about all this kind of issue, very sensitive, something that has to do with murder. So please, you guys want to define it to be. What have you guys done? What step have you guys taken? Please ask yourself this question. Ask your conscience this question and stop attacking. Let's be logic and let's be focused and be sincere to ourselves. Thank you.
God bless that caller. God bless that caller. God bless you one more time. Ṣé ẹ rí at this junction, sir, àti gbogbo àwa tá à ń gbọ́ mi. Honestly, àwọn people yìí, wọ́n deserve attention wa rárá. Wọ́n deserve answers kankan lẹ́nu Mr. Yomi or lẹ́nu anybody. Ṣé rí fún nǹkan tí mo gbọ́ lóru àná mo ṣé rí àwọn people yìí, ó yẹ kéèyàn kàn máa wò wọ́n níran. Ṣé ẹ dẹ̀ rí, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Kò ṣe gbogbo àwọn tó ń sòyìnbó, kò ṣe gbogbo àwọn tó ń jókòó síwájú kámẹ́rà, kò ṣe gbogbo àwọn tó ń wọṣọ sọ́rùn ẹlòmíì ní èèyàn gidi. Ẹlòmíì ti ya wèrè, ó kàn ń sọ̀rọ̀ bí èèyàn gidi ni. Inú tí ẹ bá rí bínú ṣe ń bí ẹlòmíì, ó ti wà kólómẹ́ntà, ó kàn ẹ kàn rò pé èèyàn gidi ni because èèyàn ẹlòmíì kàn kò ní ronú mọ́, kò ronú bí èèyàn gidi mọ́, kò sọ̀rọ̀ bí èèyàn gidi mọ́. Báwo ni ẹ tí
Ẹ mọ̀ pé majority pé ọmọ wọn kì í wò wọ́n.
I don't understand, sir. Ẹlòmíì ò dẹ̀ kí í ṣe nǹkan torí future. Wọn ò ronú future, wọn ò ronú nǹkan tó máa gbẹ̀yìn wọn. Ẹlòmíì ti rò tán pé nǹkan tó ń ṣe lénìí ó ti tán, kò ṣàánú ọmọ tó bínú. Ẹlòmíì kàn ń ru ègún káàkiri, ó kàn ń ru èpè káàkiri lórí ọ̀rọ̀ tí ó kàn án. Ẹ wo, Ẹ jẹ́ ká máa ṣe nǹkan tá à ń ṣe. Ẹ má dá ẹ tí ẹ má fún wọn ní attention rárá. They don't deserve it. Mr. Yomi, táìlú mi bá wá tó bá béèrè àwọn jargon questions, ẹ má dáhùn mọ́. You have said this number of times, you are still repeating yourself. It's frustrating. Àwọn ò lọ́pọlọ, àwọn ò kàwé, àwọn ò dẹ̀ ní rònú ẹ̀ àwọn. Ni ignore them, ignore them, ignore them. Kí ni question tá a bá máa fi kí ni wọ́n ti ṣe?
Mi ò rí Gbogbo nǹkan tẹ́yìn sọ yẹn, ẹ̀yin lẹ rí wọn, mi ò rí wọn.
God bless you. God bless you.
Mi ò rí wọn, Mi ò rí wọn.
Kí ni kí ni wọ́n ti ṣe?
Mo ti block wọn, a ti block ara wa.
Kí ni? God bless you. Ẹ máa block wọn, ẹ máa block anybody lọ ni. Want to know anybody. I don't want to know them. I don't want my generations to come.
Thank you. Ṣé best man?
Yeah. Ẹ káàsán bọ̀dà.
Olórí ẹbí ni sẹ́ ọba wọn.
Mr.
Yín.
Ṣe rí
Má worry.
nǹkan tó ṣẹlẹ̀ ni pé most of your enemy, they knew that what you are doing is the right thing, but wọ́n kàn fẹ́ máa attack yín ni. That's the only thing tí mo kàn máa sọ fún yín. And the case between you and
Ok, ẹ ti fẹ́ máa lọ. Ok.
Mi ní pẹ́ máa lọ, ń lọ bí iṣẹ́.
Kick boss, nothing different. The same thing, no, nothing different.
Kò sí ọkọ̀ tó ń sọ DNA kìíní ni bàbá sọ jù láàárọ̀ yìí.
Ok.
Nothing, nothing.
But wọ́n cut show yẹn láàárọ̀ yìí.
Tàbá tí echo ẹ Tàbá tí echo ìkan náà, olórí ẹbí, tàbá tí echo ìkan náà tó jẹ́ pé àwọn step táwa ń gbé náà ni bàbá náà ti bẹ̀rẹ̀ sí ń gbé.
Àwọn tó ń stream.
Bàbá, it's okay, we can forgive and forget whatever has gone past and let's work together and get justice for this boy.
Baba can focus on your strengths. Yes, to do the needful.
Àwọn ò ní táwọn bá ṣe mí nǹkan mi tó bá ṣe dáadáa, a máa support yẹ ẹ tí understand pọ̀ pé èmi máa block nǹkan tí èèyàn bá ṣe nítorí bá rí justice for Mohbad, kò bá máa jẹ látọ̀dọ̀ mi, I will support it.
Obviously.
Bọ̀ pé máa lọ máa block ẹ̀, ọ máa ṣe tánọ̀dì lẹ́yìn, máa lọ máa pè yẹn kan lẹ́yìn kí ó má jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ní jẹ́ kiri kọ́ran kí ṣe yẹn kí kẹsàárẹ̀ bọ̀ sí kó yà pè mí. Anybody can get justice for Mohbad, but pé máa block anybody yẹn, I'm not interested in that. I want to move on from this chapter and see the next thing we want to do in the society. So gbogbo pátápátá tí àwọn sáìdì bẹ́ẹ̀ fẹ́ gbé wá, ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ wá, èmi wà lé fún wọn pọ̀ kọ́ máa jẹ́ kémi jókòó pa síbì.
All right.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Thank you.
All right.
Kid Boss, lórí show tààrọ̀ yìí tí ẹ sọ, nǹkan tí bàbá sọ jù lórí ibẹ̀ náà ni pé bí ọ̀rọ̀ DNA, paternity ò paternity, but cut show yẹn, wọ́n ní pé ó tún dalẹ́, to be continue lálẹ́, pé ètò ṣe lẹ́yìn pé wọ́n máa play lálẹ́. Ìjọ tí wọ́n play by I don't know.
Ṣe rí nǹkan tó bá wa
Nice. Thank you, everyone. Okay.
Kick boss, phone forensic yẹn very vital, very very important. Something will link to something and something will still link to something. That's how to get justice. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Liverpool ní ìjẹta tí wọ́n ń ṣe trophy parade. The first thing táwọn ọlọ́pàá kọ́kọ́ ṣe, wọ́n gba fóònù máa yẹn gangan tó commit crime yẹn, and they announced to the world pé wọ́n ti ṣe phone forensic máa yẹn. That's the first thing nínú anything.
To know his intention, motive.
To know his intention.
So work, So work alone. Is he working alone or he's working with somebody?
God bless you. That's how to get criminals.
So the King White was not working alone.
That's all. Ah, that is it. Kí la wá ń pẹ́jọ́ rẹ̀ abo ẹ? Kò sí ìwọ̀n tó kàn wá lọ́rọ̀ DNA.
Phone forensic ni kó rí fóònù àwọn people ìgbà. That is it. Ẹ wo àṣírí ẹ tẹ́ mọ̀, àṣírí máa tú tó pọ̀. Àwọn à ń
Ọlọ́mọ kì í lọ fún ọmọ ẹ̀.
Ènìyàn rọ.
Ó gba àwọn double agent.
Ó tẹ̀ tí ń roná Justice tẹ̀ ti roná.
Àṣírí yóò ní pẹ́ tú o.
So Let it be known.
God bless you, Mr. Yomi.
Let it be known that bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá.
Thank you, sir.
If you think o lè bá fóònù jẹ́, o lè bá fóònù jẹ́, o lè bá SIM card jẹ́, o ti bà gbogbo nǹkan jẹ́, o kò lè sí phone forensic fún ẹ.
Mohbad gan béèrè fún justice kíkan kíkan. Lọ́la.
Ṣé o gbọ́ nǹkan tí Pastor AOA kà jáde fún ẹ? Ọ̀nà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀nà mẹ́sàn-án wọ́n á gbé ó ní wọ́n fi lè yọ information jáde. Ẹ̀hẹ́. So you just
Ṣé tẹ rí keyboards?
Kó fi
Àwọn ẹlòmíì ò fẹ́ learn, wọn ò fẹ́ learn.
Ẹ wọn ò fẹ́ kọ́gbọ́n.
Wàláì. Wọn ò mọ nǹkan tó ń pè ní ọgbọ́n wàláì.
Keyboards, ṣe rí ṣe rí Ṣe rí fóònù tá à ń gbé lọ́wọ́ yẹn?
Kọ́gbọ́n o.
Ṣe rí fóònù tá à ń gbé lọ́wọ́ yẹn?
Really take it over o.
Ṣe rí fóònù tá à ń gbé lọ́wọ́ yẹn? Ẹlòmíì ò mọ̀ pé life òun nìyẹn. Ẹlòmíì ò mọ̀ pé nǹkan tó lè já sí re fóònù yẹn àti nǹkan tó lè já síbi fóònù yẹn. Torí ẹ̀ ló yẹ.
Weapon ni the phone is a weapon.
It's a weapon. It's a weapon. Bó bá wù ẹ́, delete anything tí wọ́n bá máa rí nǹkan ẹ wò.
Olórí ẹbí, ṣé mo ti ṣe tán?
Ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ, mo fẹ́ béèrè question kan sà.
Ẹ ṣe, okay.
Ẹ jọ̀ọ́, bí MTN ní bí Mohbad bá MTN ló lò or Airtel, ṣé àwọn ọ́fíìsì yẹn èèyàn ò lè lọ bẹ̀ ni kán get àwọn information bẹ̀?
Yes, that's another type of forensic.
Bless
Yeah, you get you have to get a court order.
Ẹ lè dá lọ fún yẹn.
With
Court order.
Ìyẹn
Torí kò sí láyé.
Ẹ tó ní òsì láyé mọ́. Ẹ tó ní òsì láyé mọ́, ẹ kàn lè ṣe yẹn with empty handed.
Even tó bá wà láyé náà, except tó bá yẹ pé ó ti fi fóònù yẹn commit a crime. If it's under criminal investigation, lọ́lọ́pàá lè gba fóònù yẹn kọ́ ní, "Okay, open it up, we want to check this." But in an event tó yẹ pé it's a reported case, ó ti yẹn, or that person was being petitioned, then ó wá ó lè fà pé kẹsàn-án, okay, a fẹ́ ṣe lẹ́yìn ẹ̀, a fẹ́ wá fóònù yẹn lọ, ọ̀bẹ́yà fóònù yẹn wọ́n sọ síbì kan, bóyá ẹ bá fóònù yẹn nu ilé ẹ̀, gbàtọ́ search inú ilé ẹ̀, wọ́n wá retrieve àwọn phone, laptops, ó ti yẹ yín. That way police can search into the phone do it forensically and extract anything tó bá wà incriminating, and they will present it, they will extract it lawfully tó máa wà admissible in the court of law and use it against the person, because investigation ni. But there must be a reason why they went to pick those stuff and why they confiscate that personal effect. So ó máa ń ní process. So ti irú yẹn ń sìn, tàbá rí fóònù Mohbad gangan yẹn, fóònù ẹ̀ gangan, wọ́n lè ṣe àti digital analog phone forensic. But tó bá jẹ́ pé irú bí Mohbad ṣe ń lo iCloud yẹn, they can still do forensic on it by going into his iCloud. But of course another court order would have to come, and then immediately they obtain it. Òun ló fi ń yà mí lẹ́nu, why are there no separate injunction on that? Why was that not even brought up at the coroner inquest? Kọ́ lè gba court order pé, okay, ẹ lọ ṣí fóònù yẹn. Irú sìn tó bá gbé àdúrà yẹn, gbé kinní kan yẹn, it's going to be very easy to go through that route and explicitly kọ́ ṣe yẹn, because that way those things can be extracted with or without the person voluntarily giving it out, because òun ò ní fẹ́ múlẹ̀, ọlọ́pàá dẹ̀ need láti fi prosecute onítọ̀hún yẹn, so they must get it by lawful means. So that's just the procedure.
Okay.
Tó wá túmọ̀ sí wípé gbogbo iṣẹ́ bí àti iṣẹ́ rere tá a ti ṣe, gbogbo ẹ̀ wà lákọọ́lẹ̀ Ó dàbí ilé ayé.
Ó wà lórí fóònù. Ó wà lákọọ́lẹ̀ lọ́wọ́, ó wà lákọọ́lẹ̀ lórí fóònù.
Tó bá lọ commit, tó bá gbé ẹ, tó yẹ pé wọ́n rí reason láti wọnú fóònù ẹ, tó bá ti ní every reason to say, "Let's check your phone."
Àwọn màláìka ń kọ gbogbo ẹ lẹ̀. Bẹ́ẹ̀ làwọn fóònù kan ti wá.
So but tí kò sí reason, ọlọ́pàá kò lè dédé, ọlọ́pàá kò lè dédé dáyọ̀ dúró kó sọ pé, "Open your phone." No, am I under investigation? Láti bo síbo pọ̀ kó yẹ pé, "Open your phone"? No. Stop and search? No. If you take me to a place, wàá mú mi lọ bí ibẹ̀, ẹ dá mi jókòó, màá wo petition tó wà nílẹ̀, ta ló accuse me, kí ló ní mo ṣe? Wọ́n sọ pé lánàá o send message pé o máa pa èèyàn kan. Ẹ̀ẹ́n, ah, ó yá o, fóònù mi rè o, wàá wá ṣí fún wọn. Ẹ wò ó, tó o bá ṣí fún wọn, wá ṣí fúnra wọn, wàá wá message yẹn. But èèyàn kò fẹ̀sùn kàn mí wípé mo message òun lánàá pé máa pa òun.
Ṣé ẹ get mi? They just want to confirm ṣé ó kúrò látọ̀dọ̀ ẹ lọ sórí tọ̀hún. Tẹ́ni ẹ bá ti fún wọn ní ti side tọ̀dọ̀ tiẹ̀, wọ́n need láti get your own back to say àti get méjèèjì papọ̀, òótọ́ ni message yẹn exist. So tó bá jẹ́ pé accusation yẹn wà, police can demand that you should open your phone. But tí ò bá sí yẹn, ọlọ́pàá kan lè dé sọ pé open your phone, ọ̀kan náà lọ ń ṣí phone ẹ̀ lẹ́yìn. It's not tenable. But if there is a probable cause to ask you pé an allegation ó wà pé o fi fóònù yẹn ṣe nǹkan báyìí, àbí o fẹ́ fi fóònù yẹn commit a crime, maybe ẹni coordinate ó fẹ́ fi ṣe nǹkan tó máa fi blow, tó máa da àkàrà òyìnbó tí bí kan máa ti gbà ó, tọ́lọ́pàá bá dá ẹ dúró lẹ́sẹ̀kẹsẹ̀, they will make sure they get it out and say, oh, gbọ́dọ̀ fi kíní yẹn tẹ̀, torí wọ́n ní tó máa tẹ̀ wà ní fóònù yẹn tí gbogbo ẹ̀ máa ṣe gbà ó. Ìyẹn ogun ńlá nìyẹn lọ́tọ̀ pàápàá. Ìyẹn wọn tiẹ̀ ní láti béèrè lọ́wọ́ ẹ̀, wọn àti wáyà bọ́ǹdì, wọn á lọ bẹ̀, wọn á block gbogbo nǹkan tó fẹ́ block. So that is the only reason why you should deny police access to your phone. Tí yóò bá ti nídìí, wọn ò gbọ́dọ̀ láwọn fẹ́ tú fóònù ẹ̀. But tọ́lọ́pàá bá ti nídìí, wọ́n ti ní statement, wọ́n ti ní petition lọ́wọ́, tó bá ti rí òun lọ́ máa lò tó máa lead wọn pókè èèyàn bá bá ìfẹ́ sùn kàn ẹ́, petition wọn lélẹ̀, ẹni ẹ̀dẹ̀ ti wá statement tó kọ lélẹ̀. So tó bá jẹ́ òun parọ́ mọ́ ẹni o, tó bá jẹ́rọ́ ni a máa mọ̀. Tó bá dẹ̀ pé orí pé kò sí nǹkan tó jọ ẹ gbà, wọ́n á dẹ̀ wá títí tó bá dẹ̀ ti rí, wọ́n á dẹ̀ sọ fún ẹ, "We are sorry." Wọ́n á dẹ̀ lọ ẹni tó pe kíní ẹ̀ wá, ó yá, wọlé wá padà.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi. Mr. Yomi, dúró.
We are coming.
Wọ́n á dẹ̀ yìnbọn lórí.
We are coming. We are coming.
Mr. Yomi, ẹ dúró, ẹ dúró.
Yeah.
Somebody ask, can you open GoFundMe? Ṣé forensic go àbí?
Wọ́n lọ ṣẹ̀wọ̀n ni, wọ́n lọ bá yọ wọ́n lọ ṣẹ̀wọ̀n
Kò tiẹ̀ yé mi.
EFCC, ICPC lọ́wọ́ alẹ́ bá rojọ́ yẹn.
Ṣé ó kún GoFundMe fún báyìí?
So
Kí láyé dandan kò fẹ́ fún ẹ̀ fún.
Àwọn yẹn náà máa lọ sí
Ọ̀rọ̀ yẹn ti fò gànà. Mo sọ fún yín, kò ṣe gbogbo ẹ̀ tó bá ń kọ̀ọ̀kan lẹ́ máa jí kínní.
Òun náà ni bí akọ́kọ́ fún ẹ̀ fún.
Ó ti yín kọ́ mọ̀ sọ so ti yé ẹ mẹ́ẹ̀.
Bí ó ní GoFundMe ni.
Kí boss.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi, ó ti yé mi. Thank you always search.
So if you are a subject of
Ẹ máa search fún knowledge kẹ́ tó máa lọ open camera, kẹ́ tó máa open camera, ẹ máa kàwé, ẹ béèrè ọ̀rọ̀
Announcement o.
No,
lọ́wọ́ àwọn àgbà.
Announcement o.
Ẹ má kàn máa la ẹ̀kọ́ àtòbò mọ́lẹ̀ lórí internet every day.
Wọ́n lè wọ́n lè lọ complain fọlọ́pàá. Anybody can go to police and complain. Anybody can write petition. Kò mí kò bóyá ọlọ́pàá sọ pé ẹnìyẹn ti commit, wọ́n á ní, "Okay, we investigate for you." Tọ́lọ́pàá bá wá ṣèwádìí pé you are raising false alarm, then wọ́n máa turn ẹ̀ sórí ẹ̀ padà pé kí ló dé tó wá sọ pé báyìí báyìí ò ṣẹlẹ̀? So how did you get bọ́ọ̀lù ti irú ìtí bọ̀ yìí, irú ọ̀bọ tó kúrú yẹn kí ẹ Samuel kìnnì kan yẹn tó sọ pé kò sí phone forensic is a lie kìnnì kan, tí ò béèrè lọ́wọ́ King White pé ṣọlọ́pàá tiẹ̀ dá ẹ dúró, or were you invited for your phone to be searched or investigated at all? Tó bá yẹ kó ti béèrè, "Ah, oh really? Ah, ọmọ, èmi ò mọ̀ pé yẹn ṣẹlẹ̀. I thought the guy, but I have already call go out láti sọ pé wọn tiẹ̀ gba fóònù ẹ. Èmi ò tẹ̀ pé fóònù yẹn gan exhibit ni. Èmi ò tẹ̀ pé fóònù yẹn is an exhibit because it's under police investigation in a court trial." Wọ́n kàn sọ kọ́tọ̀ kọ́tọ̀. Kàrímọ̀ yẹn náà ti sọ rọ́ndọ̀rọ̀ndọ̀, àmọ́ àwọn lọ́ọ̀yà tó wà expose sí kéèyàn tó lè gbàrú fóònù yẹn, it needs a court order because they have to release it based on, but gbogbo ìtọ́ bá tiẹ̀ fẹ́ ṣe kọ́ lọ́ máa pàdé ara wọn wájú.
Mr. Yomi.
Hello.
Kàrímọ́ ní pé ẹ̀ ń ṣẹ́jú sí lọ́ọ̀yà Dàmọ́lá ń jẹ́ ẹ pé má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má jẹ́wọ́, má jẹ́wọ́, ṣé tòótọ́ ni?
Ta ló ń jẹ́ lọ́ọ̀yà Dàmọ́lá? Kí n tèmi?
Ó ní pé ìjọ tó arrest
Ẹ wò ó.
Ṣé ẹ̀rí pé yẹn ti ní àrùn ọpọlọ?
Dàmọ́lá pé ẹ wá ń ṣẹ́jú sí báyìí má jẹ́.
Ẹ wò ó, mo fẹ́ kọ́ yín Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré kọ́ wa ní nǹkan kan.
Ṣé ní fídíò?
Ṣe rí lórí fóònù yín, lórí WhatsApp ní Snapchat ní even Facebook, ó ní kinní kan tó ń pè ní Meta AI Meta. Ẹ jọ̀ọ́, ẹ máa lò ó, fast ju Google lọ. Ṣe get kẹ tó jáde, kẹ tó wá máa ṣe. Ẹ já, ẹ kàn sáré.
No,
Ẹ lè fi Yorùbá gan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lè fi Yorùbá gan, ẹ lè tẹ̀ sí Yorùbá. Ǹtẹ̀ bá fi Yorùbá kọ̀, ó máa transfer jáde.
Àti Arabic àti Arabic náà Bóyá ẹni tó lọ lé kéwú àti Arabic náà.
Ẹ gbogbo ẹ gbogbo sí nǹkan tẹ́ fẹ́ Orí WhatsApp yín ó wà ń bẹ̀.
Fẹ́ni tó yẹ pé kéwú lọ́ fi kọ.
Is a quick search, ó máa fún yín ní nǹkan tẹ́ fẹ́. Má máa pollute, ẹ má kàn máa even Chat GPT, you can use it.
WhatsApp ti upgrade.
Search for knowledge always. Don't be dumb at all times. Kẹ wá máa jáde, máa wá máa argue, kò kí make sense. Ó máa sọ yín lójú wa, ẹ máa ń jọ wèrè lójú wa ni.
No, ibi tí right ẹlòmíì ti end sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́.
Wọ́n máa béèrè.
Ibi tí right ẹlòmíì ti ẹ̀ pín sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Kò ń ṣe gbó even gan police pàápàá gan. The reason why tẹ ṣe ni pé ọlọ́pàá tó bá ṣe case tó ń gbà míì, wọ́n máa duplicate lọ sí DPP. Even gan adájọ́ mi máa ní kò lè yí àwọn duplicate to the DPP.
Kọ́ṣẹ́ re-advice àwọn, torí ẹjọ́ mi máa ń wà complex. Ọlọ́pàá máa wọ báyìí pé ok, gbogbo complain yìí, kí lẹ ní ẹkọ́ lẹ̀, ẹjọ́ àlọ́ ilé ẹjọ́ ló lè ṣàlàyé bóyá èèyàn kọ́ commit àbí kò commit. But you have to be sure you know what you are saying, because tẹ́ bá nílé ẹjọ́, tẹ́yàn kan bá dá mi láàmú lọ ilé ẹjọ́, ẹ máa sọ gbèsè. Èmi ò ráyè pátákó pa bébí ṣe wà yìí. Àtowó lọ́ọ̀yà mi, àtowó gbogbo ẹ̀ pẹ̀lú damages pẹ̀ dàmí láàmú, èèyàn máa san, torí pé it is in that court they will know they are messing up.
Ẹ yọ̀ǹda mi kí n máa lọ. Ẹ ṣé gan.
Ó jọ sà.
Jọ information, information, information o. Èyí ni bẹ́ẹ̀.
Sorry, mo kàn fẹ́ sáré add sí nǹkan tí Mr. Yomi sọ ni lórí ọ̀rọ̀ findings ni pé ṣe rí ká ní pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, gbogbo wọn ṣẹ̀ ń lọ gba approval and all that, kò bá ti má dé level yìí. Mr. Yomi, tí Mr. Yomi bá tiẹ̀ fẹ́ ṣe anything, effort wọn kò bá wà lesser than gbogbo nǹkan tó ń ṣe yìí ni pé by law, ọlọ́pàá, àwọn FBI, which is a version of maybe SSS or DSS in Nigeria, tó bá yẹ pé right níjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀ ni, tó bá swing into action, tó sì lè ń lé yẹn pa, everything tó bá bá níbẹ̀ yẹn, wọ́n ní right ní under òfin, because iṣẹ́ wọn ó fààyè gba investigation to that level. Gbogbo ẹ̀ náà bá ti kó, but nítorí pé níjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, wọn ò lọ kó immediately, that is why they have to go extra effort láti ṣẹ̀tún máa lọ gba pé àwọn gba approval.
Wọ́n report ni, wọ́n report ni.
Ṣó ti ń yé wa? Ṣé tún wá rí ẹni tí ó wá béèrè, even àwọn tó jẹ́ pé bóyá wọ́n wá bẹ̀ a day before tán sí gbẹ̀ǹjọ́ yẹn gangan, gbogbo wọn náà máa lọ sílé wọn, wọ́n dẹ̀ máa ti pínra wọn ní. Tó bá yẹ pé ibi tí a ti ní system tó ń work ni, ẹ máa wò ó ní other countries, bóyá bí irú US, tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá mú criminal, criminal yẹn wà lọ́dọ̀ wọn o, tán tó ṣẹlẹ̀, wọ́n ti délé ìyá ẹ̀, wọ́n ti délé bàbá ẹ̀, gbogbo inú ilé wọn náà máa lọ fẹ̀ díẹ̀ síta náà máa mú CEO kan tán pa níbí báyìí. Nígbà tán mú tó sá lọ for bíi 3-5 days náà fi ń wá. Ìgbà tán máa rí backpack tó gbé dání, gbogbo nǹkan tó wà níbẹ̀ àti fóònù ẹ̀ àti everything ni wọ́n gbé. Wọ́n dẹ̀ rí gbogbo conversation ẹ̀. At that point, ṣé wọ́n ṣàì lọ gba authorization lọ́yìn law court? No, because they have that power and that responsibility. It has been attached to them wípé ní criminal investigation tó la ẹ̀mí lọ, wọ́n ní àṣẹ láti go directly. But because it was after the fact, that is why tó jẹ́ pé àwọn tó dẹ̀ ṣe kínní, wọ́n sá káàkiri, so wọ́n ṣẹ̀ ń láti máa lọ gba approval láti wo nǹkan. And irú tí Mr. Yomi ń sìn is a different ball game. It wasn't at the scene tó ti ṣẹlẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ni. Secondly, ṣe rí ọ̀rọ̀ GoFundMe tẹ́nìkan béèrè yẹn, there is sense in it. Why I say that is that lórí ti fún GoFundMe yẹn, wọ́n lè ṣe. You know why? Ìgbà tó ń bá set GoFundMe up, tó ń bá fẹ́ ṣe forensic yẹn, wọ́n máa lọ sí site yẹn ni, because ìdí tó fi fà á ni pé téèyàn bá sọ pé mo dáwó sí fún GoFundMe, tó bá láwọn ò gbórúkọ ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá káàdì tó lò ló fa problem, ó ṣeé ṣe kó yá pé bóyá nìkan ló hack ẹ̀. So they can equally do that. Tabarẹ́ni tó bá sọ pé mo dáwó sí tán lórúkọ ẹ̀, tó bá gbé lọ sí kinní, wọ́n lè investigate ẹ̀ náà pé, okay, let's go to that application tẹ́ lò, bóyá òun ló wà faulty, ṣé àwọn tán gbà á ni wọn ọ̀rẹ́ míì tẹ̀ àbónítàn kò fowó síbẹ̀ tó lóun fowó síbẹ̀. So gbogbo nǹkan tí à ń rí in terms of technology, òyìnbó tó ṣe pencil òun ló ṣe razor. Wọ́n ṣe ń hack every phone all over the world right now. We can see them all over the world. So kò sí nǹkan tó jẹ́ pé it's impossible. Ọlọ́run nìkan òun ló ní every power, ló ní gbogbo nǹkan lọ́wọ́. Ẹ ṣé.
Thank you. Ẹ bó ṣe rẹ̀. Ẹ ṣé gan, Mr. Yomi. Thank you for joining us today. I appreciate you.
All right, all right, bye.
Information, ẹ jọ̀ọ́ o, èní ni box game wa o. Our adult class, ẹ wá support Lagata, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Today is our game, 7 Nigeria time, 7 o'clock. Ẹ wá support wa o, ẹ kó wa, ẹ kó gift wa o. Thank you very much. You are welcome, everybody.
All right.
Justice for Mohbad.
Kobis and Okomi, àbí Ṣọkọmi ni Mr. Yomi, somebody wrote, "What is wrong with your platform?" I said kò sí, meaning that there is no problem.
Nothing. Kò sí nǹkan tó ṣe.
So what do you mean by why now? Ṣé ẹ bá mi fohùn.